Sunday Igboho live in Shomolu, Bariga. Àwọn àti kábíyèsí ni wọ́n jọ wà nínú ọkọ̀ tí ń bẹ wájú yìí. Wọ́n wá fi ìrù ẹkùn lọ́lẹ̀ nílùú Shomolu, Bariga. Tonílé tàlejò ni wọ́n wá pàdé olóyè Sunday Igboho àtàwọn ọkọ̀ ìrù ẹkùn pátápátá pátápátá. Orí ẹsẹ̀ ògbèrò tóníkàlùkù ńláǹfààní tí wọ́n wá pàdé olóyè Sunday Igboho, ọmọ aládìkún ọ̀kẹ́ kàrà kékòrò tí soníyọ̀ ní jìnnìjìnnì àtúwọ̀nká níbi wọ́n gbé dáná rọ́ díkanlùkan ọ̀kúnmọ́lóorun ọ̀dọ́mọ gẹ̀rẹ́wọ́dù ọlọ̀tẹ̀. Ṣómólú Bàrígà la wà yìí nípínlẹ̀ Èkó, akéte arómi sálẹ̀ gbẹlẹ̀gbẹ́ létí omi. Orí ibẹ̀ láti wá fi ìrù ẹkùn lọ́lẹ̀. Kábíyèsí ọba Ṣómólú Bàrígà rèé tí wọ́n gba olóyè Sunday Igboho lálejò. Ṣómólú Bàrígà la wà yìí, kábíyèsí ọba Bàrígà ni wọ́n ń láǹfààní tí wọ́n ń sọ̀kalẹ̀ yìí àti olóyè Sunday Igboho. Kò ṣe fi lájà lọ́wọ́. Orí níyìn ni wọ́n ti fẹ́ fi ìrù ẹkùn lọ́lẹ̀. Bàbá mi. Àwọn ikọ̀ tí wọ́n tẹ̀lé olóyè Sunday Igboho rèé.
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kí láti rí a sì máa gòkè sí torí bí ìgbà ayé ti rí. Lọ́síwájú bàtà láǹtakùn máa kú láti bí dèdè ó máa tún takùn wọn dábò. Wọ́n dé aláyè àti wá tẹ̀lé.
Bàbá mi, bàbá mi.
Ilé náà wà.
Wọ́n rí, wọ́n rí, wọ́n rí.
Ẹ jẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ sún mẹ́yìn, ẹ jẹ́ ká cooperate, ẹ jẹ́ ká kọ́ kábíyèsí lé. Ẹ jọ̀ọ́, kábíyèsí fẹ́ wo bọ́ọ̀lù. Ẹ jọ̀ọ́, ọ̀gá wa Ìgbòho, wọ́n máa ní gbogbo wọn bá wa sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, Kóìkì máa bá wa sọ̀rọ̀, kábíyèsí máa bá wa sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ sún mẹ́yìn. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin náà bá ti máa ṣọ yìí, ẹ má pariwo o. Bẹ́ẹ̀ bá ti máa ṣọ yìí, bẹ́ẹ̀ fẹ́ fìlà sí mẹ́yìn o, ẹ máa ṣe ìtẹ́ o. Bẹ́ẹ̀ bá wọ ṣọ yìí, bẹ́ẹ̀ fẹ́ fìlà, ẹ máa ṣe ìtẹ́ o. Ẹ máa sún mẹ́yìn. Ẹ jọ̀ọ́.
Àwọn olè fún àrí àwọn ó léwu.
Ẹ sún mẹ́yìn. Ẹ jọ̀ọ́, ẹ sún mẹ́yìn.
Ẹjọ́ òbẹ́ni lásọ̀dà, òbẹ́ni lásọ̀dà. Ẹjọ́, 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 ẹsùn mẹ́yìn. Kábíyèsí ọ̀rọ̀ mi, kábíyèsí o. Ìgbòho sẹ́ni sùn ni Ìgbòho àwọn ìwé òkì lọ. Ìgbòho, irú ẹkùn, irú ẹkùn, irú ẹkùn, ojú ẹkùn pọ́n, ojú ẹkùn pọ́n, ojú ẹkùn pọ́n. Bàbá náà tí o bá mọ̀ mí, èmi ni wọ́n ń pè ní jogun omi aríkútakú ọkùnrin obìnrin tó ń pè lọ́rùn tí ó jẹ́. Ó kọ́ sí mọ́tò òun kọ́ lọ kú lọ́rùn. Ẹkùn ọmọ bàbá dámì, ọmọ Ìgbòho òòṣà, ọ̀gá mi tí o sì wà ní ẹgbẹ́ kíkà corporate. Mo ṣe bà fún kábíyèsí o, kájọ pẹ́lẹ́ ní bàbá, kí bàbá pẹ́lẹ́ sẹ́ o. Bàbá mi, bàbá dámì, ikú òní pẹ́yà lòní gbé yín dè. Gbogbo ọmọ tí ẹlẹ́dẹ̀ bá kó lóko lóko wọlé ẹ ní tójú ọwọ́ gbà nù. Ẹ wá rí báyìí, wọ́n ní ojú ọwọ́ náà máa ń dínà mọ́. Ẹnìkan kì í dínà mẹ́yìn ọwọ́, ayé ò ní dínà mọ́ yín o. Mo pẹ̀lú ayé wílé mi ọ̀gbà wọn àgbà. Wọ́n ní òṣìṣẹ́ ikọ̀ kì í ségi, ẹ̀ka kan kì í pa òun lọ́lẹ́. Ẹ̀ka tó ti bá pẹ́ lọ́ṣẹ́, òun ló máa ń jẹ. Lágbára Ẹlẹ́dùmarè máa kó àjẹpẹ́. Ẹ̀yin lórí wa, ẹ̀yin lórí tí wọ́n Lágbára Ẹlẹ́dùmarè, bó ṣe fi ẹsẹ̀ ìwọ̀ ìlú Èkó yìí, àbúrò ìlú Èkó àbúrò o.
Yes, sir.
Àbúrò Bàrígà àbúrò. Lágbára Ẹlẹ́dùmarè, òní gbọ́dọ̀ bá wíwá yìí mọ́ o. Ọmọ tí ọmọ tí wà ní o. Lágbára Ẹlẹ́dùmarè, bàbá wa, ọ̀gá wa, ànábì títí wa, ìgbọ́ bàbá dání. Lágbára Ẹlẹ́dùmarè àníwá yín sí. Ikú ò ní pa yín o, àrùn ní gbé yín dè. Bàbá kábíyèsí, kábíyèsí máa pẹ́ lórí o. Kọ́lá máa ṣiṣẹ́. Ẹ̀rọ yẹn pé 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 ọmọ ti sùn. Ìgbòho! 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 Bẹ́ẹ̀ ni ìṣẹ́jú kan wa olóyè wa ẹ̀kọ́ ọkọ̀ Fúlàní orí ọjà gàjìjì kò ní sọ́ndé kò lóhùn lé lẹ́nu. Àjàmọ́ fi ti máa ṣe Ìgbòho òòṣà ẹ̀kọ́ àwọn ará bí kábíyèsí ọba lọ̀gá mi òkè níta lọ.
Ìlú Ṣómólú Bàrígà la wà yìí, àwọn ọkọ̀ ìró ẹkùn ni wọ́n dúró wámúwámú yìí. Ìkòròdú ọ̀gá ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́, ọmọ rúmọlẹ̀ tí fẹ̀lẹ̀jà, Agége lọ̀gá wà. We are here in Shomolu Bariga to launch Iruekun Security Network. Everybody is in place, ready to secure and guide the land. Orí pátákó tí ń tẹ̀sí lẹ́nu kankankan, àkàndé èèyàn tẹ́lẹ̀dùmarè dánlọ́lá, iná gorí ilé fẹ́jú kẹ́kẹ́kẹ́, ọ̀kẹ́ kàrà kékòrò tí soníyọ̀ ní jìnnìjìnnì àtúwọ̀n ká níbi wọ́n gbé dáná ọ̀rọ̀ dìkan lùkàn òkú mọ́ lóorun ọ̀dọ́mọ gẹ̀rẹ́wọ́dún ọlọ́tẹ̀.
Irú ẹkùn! Irú ẹkùn! Irú ẹkùn!
Mídíà àbúrò àlàyé ni mídíà àgbò nìyẹn, wisdom nìyẹn. Wisdom nìyẹn.
Ẹ ṣe gan, ẹ ṣe. Mo kí Ọba tó ní gbogbo agbára lọ́dọ̀. Àtẹni tó nífẹ̀ẹ́ Ọlọ́run, Ọlọ́run ló dáa. Àtẹni tí ò nífẹ̀ẹ́ Ọlọ́run, Ọlọ́run ló dáa. Àtẹni tí ó gbà fún ayé, Ọlọ́run ló dáa. Àtẹni tó yọ̀ sọ́lọ́run, Ọlọ́run ló dáa. Àtẹni tó lọ́run bẹ, tó ní Ọlọ́run bẹ, kẹlẹ̀ fún jojúmọ́, tí ń pé tí ń gbogbo ara gbà fún Ọlọ́run ló dáa. Èmi Àdìsá ọmọ aládùúgbò ló gbà fún mi. Ọba tí ó bá mi sáyé, ọba tó mú àti ọba tó mú àti wá sílẹ̀ ayé tí mo wáyé. Tó lè jẹ́ pé ọwọ́ Ọlọ́run náà ló wà. Wíwáyé mi ò sí lọ́wọ́ ẹnì kankan. Wíwá mi ò sí lọ́wọ́ ẹnì kankan. Wọ́n dúpẹ́ bá ọdún oṣù gbogbo ọpẹ́ gbogbo nǹkan tí mo ní, gbogbo tí mo jẹ́ àmọ̀ dúpẹ́ rẹ̀. Lẹ́yìn náà, mo kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Kọ́lọ̀ mọ́ ba Nàìjíríà jẹ́ mọ́ lọ́wọ́. Kọ́lọ̀ mọ́ bí wọ́n bí Yorùbá. Ọlọ́run bá tó ní ayé tó ní wá.
Tó bá wà lẹ́gbẹ̀ẹ́.
Tó lọ́rọ̀ ọkàn tó fi bá mi wálé ayé kò ní fi bàbá Tinubu bí Yorùbá rárá. Kò ní fi ìjọba tí bàbá yìí sọ lọ́wọ́ kó fi tẹ Yorùbá láyà. Gbogbo àwọn tí wọ́n wá ń sáré kí ojú ọtí bàbá Tinubu, tí wọ́n ń sáré pé bàbá Tinubu ò ní sẹ́lẹ̀ kejì.
Hello, go back, go that side. Hello, go that side. Ló bá ṣe é kọ́ náà.
Ọdún 8 kò sẹ́ni tó béèrè. Gbogbo àwọn tí wọ́n kóra wọn jọ yìí, tí wọ́n ní bàbá Tinubu ò ní sọdún 8, àti àwọn ọmọ Yorùbá tí wọ́n ń tẹ̀lé wọn pé bàbá ò ní sọdún 8, bàbá ò ní wọ́n wà. Gbogbo ẹni tó bá ní ọmọ ìran Yorùbá, àwọn òní fi wọ́n àwọn òní fi wọ́n lọ́kàn balẹ̀ lórí ilẹ̀ wa, lórí dúkìá wa, lórí àwọn ọmọ àwọn ọmọ bàbá láàmú, lórí àwọn aráàlú Èkó tá a wà yìí. Yóò wọ́n lọ ọjọ́ ìní, ọjọ́ Thursday, ọjọ́ Àlàmísì, ọjọ́ àwọn àgbàlagbà ni mo sì bá àwọn àgbàlagbà tó wà níbí. Gbogbo ẹnikẹ́ni tó bá lọ́wọ́ dàrú Yorùbá láàmú, Ọlọ́run dọ̀gbọ́n láàmú kan yóò gbé wọn lójijì. Àlùbáríkà tó lọ kulẹ̀ lọ. Lẹ́yìn náà, wá kí gbogbo àwọn bàbá wa tọ́jú ọba wa nílẹ̀ Yorùbá, ẹ bá ṣe kábíyèsí. Wọ́n fi bàbá wa Akíolú, kọ́lọ́ba lọ́rọ̀ ẹ̀mí wọn, kọ́lọ́mọ ba ìpínlẹ̀ Èkó jẹ́ mọ́ ọ lọ́wọ́, torí pé gbogbo wọn náà lò tí mo fi rí àánú gbà láti padà sí ìlú bàbá mi. Ọlọ́mọ pa bàbá Akíolú, Ọlọ́run bá mi gùn wọ́n lẹ́mìí. Bàbá mi ní àgbórákòrò tèmi ó kéke gbogbo atọ́. Kábíyèsí bàbá ẹlẹ́ni sọ bẹ́ẹ̀, àgbórákòrò tìgbé àgbó kéke tí gbogbo atọ́. Bàbá wa Akíolú, wọ́n pẹ̀ bí ọmọ pẹ́ sí pẹ́ láyé, wọ́n pẹ̀ bí ọmọ pẹ́ sí pẹ́ láyé, wọ́n mọ borí ọ̀tá. Ẹ̀dá ò ní wà kọ́mọ́ lọ́tà. Àwọn ọba gan ni wọ́n lọ́tà jù, tó gbogbo àwọn tí inú wọn ò dùn sí ipò tí wọ́n wà yẹn, wọ́n mọ sáré ká gbogbo ọ̀tá bàbá Akíolú ọ̀sáré lọ́jọ́ kúrè. Wọ́n á fi bàbá Akíolú, bàbá wa dáadáa, tó jẹ́ pé bàbá kan ti ń retí, bàbá ti ń pariwo pé ọmọ mi ò tí ì wá kí mi lẹ́kọ̀ọ́, ọmọ mi ò tí ì wá kí mi lẹ́kọ̀ọ́, ọmọ mi ò tí ì wá. Tí bàbá ń pariwo, bàbá ń pariwo pé ọmọ mi ò tí ì wá kí mi. Ọlọ́run bá tó ní mí yóò jẹ́ kẹ́mi bàbá kan ológun dáadáa. Wọ́n á fi bàbá kan olú ìmọ̀ fi kí gbogbo ọba tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó pátápátá. Ọlọ́run ò ní pa eré bàbá. Lẹ́yìn náà, mo kí bàbá mi Bàrígà, bàbá dáadáa, àti ẹni tí inú rẹ̀ dùn àti ẹni tí inú rẹ̀ dùn, bàbá tó dùn fún yìí, bàbá mo ní bàbá mi, àwọn ní bàbá àgbò. Nígbà tí ojú ogun le gan, tójú ogun le, tí ò sí ẹnìkankan tó láyà láti sọ pé ọmọ kò rí, tí ò sí ọba tó yẹ wà lẹ́yìn bàbá mi tó jọ̀kọ́ ìjagun lórí Bàrígà yìí, bàbá dáadáa yìí, gbogbo ìdílé mi mo wà pẹ̀lú Ìgbòho. Bàbá tó kábíyèsí fún wa. Ọlọ́run ní bá ìpínlẹ̀ Èkó jẹ́ mọ́ yín lọ́wọ́. Ọlọ́run ní bá ìlú Bàrígà jẹ́. Èmi yóò sì gùn dáadáa bàbá. Ẹ̀mí parí láíláí. Gbogbo ọmọ tẹ́bí wọ́n yẹn rí. Ọlọ́wọ́lá bàbá Bọ́lá mẹ́ẹ̀ Tinubu.
Torí pé bàbá tó jókòó yìí, gbogbo nǹkan ló fi jẹ́ ti bàbá Tinubu. Bàbá kan, bàbá ní Sunday mọ́ ní ẹ̀ níta ìjagun lẹ́yìn Tinubu ti di president. Bàbá rẹ̀ sì ní ọwọ́ ayọ̀ ogun dà, mo fẹ́ kó yóò dà sọmọ pé mo wà pẹ̀lú rẹ. Bàbá ni mo fẹ́ kó yóò dà. Ibi tó ń lọ náà mò ń lọ, ṣùgbọ́n tó bá ń jagun yẹn lọ bó ṣe ń jà lọ, wọ́n ní òun bínú Tinubu ni wọ́n sì bẹ́ẹ̀. Wọ́n kọ ìtàn Akíntọ́lá àti Awólọ́wọ̀ kọ̀ọ̀dà. Mo wá dúpẹ́ fún bàbá mi ó gùn. Mo fi bàbá mi Olúbàdàn. Bàbá sí kábíyèsí. Bàbá mi Àkànní ọmọ Ládọjà. Àbùsàwọ̀. Bàbá dáadáa. Bàbá Olúbàdàn, bàbá dáadáa. Mo fi bàbá Olúbàdàn, mo fi dúpẹ́ lọ́wọ́ yín. Mo fi bàbá Olúbàdàn dúpẹ́ lọ́wọ́ yín. Mo fi bàbá mi Olúbàdàn dúpẹ́ lọ́wọ́ yín. Bàbá sí kábíyèsí. Olúbọ̀ ní Sunday mo ní bàbá mi. Mo bá pè mí lóhùn àgbẹ̀ àgbẹ̀. Ọmọ Yorùbá ní ọjà gbogbo Yorùbá Yorùbá ń gbà. Ó sì kankan. Èmi Olúbàdàn ọmọ Bàyàmù. Mo wà pẹ̀lú ẹ lónìí, mo wà lọ́sàn, mo wà lálẹ́, mo wà lálẹ́. Bàbá Olúbọ̀. Gbogbo àwọn ọ̀tá bàbá Olúbọ̀ ọlọ́wọ́ tẹ̀ wọ́n rìn. Àlùbáríkà ló ìgbòho ara yìí. Lẹ́yìn náà, mo wá fi àsìkò yìí, mo fi bẹ gbogbo ẹ̀yin ọmọ tẹ jẹ́ olólùfẹ́ mi, àtẹ̀tẹ̀ jù mí lọ, àtẹ̀tẹ̀ jẹ́ gbọ́n mi, àtẹ̀tẹ̀ jẹ́ mọ̀mọ́ mi. Mo fi ẹlẹ́dàá yín, mo fi dúpẹ́ lọ́wọ́ bàbá mi gbàgbọ́ mi, bàbá dáadáa. Irú ẹ̀kọ́. Bàbá tó bí fáwọn ẹ̀kọ́ yìí. Ó tó di pé wọ́n á ká mi mọ́lé. Bàbá yìí wá bíbá wọ́n ní Ìgbòho, wọ́n ní ẹ̀ ọ̀rọ̀ tí mò ń sọ ẹ̀ tí máa fi ń parọ́, ó kù mí ọba tó ní mí. Torí pé bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo máa ń sọ ní gbogbo ìgbà, wọ́n bí mi sínú ògùn ni, wọ́n lè yín mú lè ṣe tó wù ẹ́. Wọ́n bí èmi sínú ẹ̀ ni. Ọba tó ní mímọ̀ kí wọ́n bí mi sínú ẹ̀ ni. Nínú ẹ̀ náà màá dẹ̀ wà títí lọ́jọ́ náà lókè. Àṣẹ bàbá mi, bàbá ìwà dípá wọ́n ní Sunday, wọ́n ní ẹ̀. Wọ́n ní ogun tá a wà náà yìí, ó lè kọ́ ọ ẹgbẹ́ láìpẹ́ bọ́pá táwọn dípá ìbá sọ fáwọn pé àwọn akẹ́kọ̀ọ́ máa pa mi mọ́lẹ̀ o. Tí bá pa lókun ẹ̀kọ́ náà. Bàbá ní àwọn rí àpẹẹrẹ báyìí tí àwọn ń dá ojoojúmọ́ yìí. Wọ́n sọ fáwọn pé kí múra dáadáa o, kí sì mọ́ sàṣùpé o, kí mọ́ fi gbogbo ara so. Àwọn kan digun, wọ́n ń di pàǹpá, wọ́n bọ̀ wá ká mi mọ́lẹ̀ o. Ṣùgbọ́n kò sọ fáwọn pé alẹ́ ni, àárọ̀ ni, àsìkò báyìí ni. Ṣùgbọ́n gbogbo ògbà tí bá ti ń jí, tí mò ń sùn, tí mò ń jí, tí mò ń dúpẹ́ wá tó ní mẹ́ta, kí mo nígbàgbọ́ pé àwọn kan gbìyànjú àti wá pa mí. Tí bá parọ́, ó kù mí ọpọlọ. Mo wá ní bàbá gbàgbọ́ bí ṣé fọwọ́ ní ká máa palẹ̀ mọ́ kú ti yá ni. Bàbá ní rárá o, pé àwọn ò rí kú, ṣùgbọ́n táwọn rí ni pé nǹkan bàjẹ́, ó sì mú ìfàsẹ́yìn bá ṣọ́ọ̀bù tí mò ń sọ pé kí n múra dáadáa. Wọ́n ní bàbá ẹ̀ ṣètùtù, wọ́n làwọn ti ń ṣètùtù, ètùtù náà ni ohun gbogbo gbà. Ṣùgbọ́n kébì náà mọ́ torí pé àwọn bàbá mi ti ṣètùtù, kí n ṣàṣùpé o, kí n sáà mọ̀ pé gbogbo ìgbà tí bá ti ń wà lápò ní kí n wà bí ìbọn. Wọ́n dín báyìí tákò ojú dákẹ́ta, wọ́n kọ́kọ́ dá mi lọ́nà níwájú bàbá kúrú mọ̀ra yìí. Wọ́n ní bàbá ṣé báwọn tẹni wọ́n pọ̀ náà rè? Wọ́n ní sáà mọ̀ wà dáadáa. Nígbà tí wọ́n kọ̀tọ́jọ́ kò tó oṣù, wọ́n wá bá wà nílé. Ẹ̀ àdúpẹ́ fọlọ́run wípé Ọlọ́run bá tó dá mi sí, tó gbé mi yọ àdó àwọn bàbá yìí tí òfin mi dójú táwọn bàbá yìí pé kọ̀tán ibà máa tẹ ní gbogbo ìdílé yẹn wà pẹ̀lú ẹ̀ náà ni wọ́n ti bá ń pa lóru yẹn, torí pé èrò àwọn ọ̀kẹ́ ni pé wọ́n gbọ́dọ̀ pa lóru báyìí. Ṣùgbọ́n èmi máa ń sọ fún àwọn èèyàn tó súnmọ́ mi pé àwọn ọ̀pọ̀lọpọ̀ mọ̀ mí, ọba tó dá mi ló mọ̀ mí, òun ló mọ ọjọ́ tí màá lọ. Gbogbo àwọn tẹ́yìn rò pé mi ń bẹ̀rù yẹn, èmi ò bẹ̀rù wọn. Ọba tó ní mi máa ń bẹ̀rù. Ọba tó ní mi, òun ni mo máa ń bẹ̀rù. Mo dẹ̀ máa ń sọ fọ́lọ́run pé Ọlọ́run, gbogbo ọdún tí bá lòun ayé tó dá mi sí yìí, gbogbo ohun tí mo ní jẹ́ kí n fi jà fúnra Yorùbá, kí wọ́n lè mọ orúkọ mi sínú ìwé ìtàn pé Sunday ọmọ adé ọmọ ọmọ Sàǹsì Àjàó. Ọ̀gá nínú àwọn tí wọ́n sọ pé ojú ọ̀gbọ́dọ̀ ti Yorùbá, ogun Fúlàní ọ̀gbọ́dọ̀ kó wa lọ, ogun ọ̀rẹ́ ní kó wa lọ láyé. Mo dúpẹ́ bàbá mi, ìdọ̀bálẹ̀ mi.
Ó yẹ kó jẹ́.
Ọlọ́run jẹ́ mi yóò gùn. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ mi pátápátá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ OPC New Era. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin OPC bàbá mi Fáṣẹ̀hún. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin OPC ààrẹ Gani Adams. Mo dúpẹ́. Èmi dúpẹ́ lọ́wọ́ everybody.
Torí wípé ẹ mọ̀ wípé bàbá mi ní ẹ Àdìsá mo ní ẹ ó níbi tí ọba ti sí ẹ̀rù, ó ní mọ̀mọ́ bẹ̀rù ń bẹ́ o. Ó ní ẹni nìyẹn. Ó ní ayé tó wá yìí, tó ọba ní àwọn tí ọmọ ọba ọkọ wàhálà, ó ní tètè débi tó ń lọ o. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó nífẹ̀ẹ́ mi. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ àwọn tí ò nífẹ̀ẹ́ mi tí wọ́n ń rìn mí kàkiri pé kó lè tètè yá. Ẹ mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Mo dúpẹ́ gidigidi gan, pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ OPC níwọ̀n ẹ̀rà tí wọ́n dúró tì mí gbogbo ìgbà, tó jẹ́ pé wọn ò jẹ́ kí ojú ó tì mí. Bí bá ti ń sọ ni wọ́n ń tẹ̀lé mi. Àwọn náà sì fi àwọn tó kájú ẹ̀ tì mí lẹ́yìn. Mo dúpẹ́ gidigidi gan. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà, torí pé nígbà tó gúnlẹ̀ táwọn ọmọ fọ́nká, wọ́n níbo làwọn fẹ́ rọ́ọ̀lù mọ́ ní ẹ̀yìn kan ẹ̀yà lọ́nà Àgbẹ̀kọ̀yà. Àjọ nira wa ni ẹ̀yìn kan ẹ̀yà lọ sí PGN, àjọ wà ń bẹ̀ ni. Tọ́lọ́ ń bá sọ pé a tún ríra, a sì padà wá sí ilẹ̀ Yorùbá. Nígbà tí wọ́n bá dé, ẹ̀ ó ṣeé ṣe kí Ọlọ́run ó gbé agbára fún wa ju tá a wà ń bẹ̀ tẹ́lẹ̀ lọ. Ṣùgbọ́n ní síta wà yìí, lọ́wọ́ tá a wá wà yìí, a dúpẹ́ fún bàbá Bọ́lá Ahmed Tinubu tó fún wa nínú ẹkùn. Ẹ bá ṣe gàgàbá yẹn dáadáa. A dúpẹ́ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu tí ó fún wa ní security ìwẹ̀ ẹkùn yìí. Àwọn kan ọ̀kọ́kọ́ gbà wọ́n rò bá ń parọ́. A sì dúpẹ́ lọ gbogbo àwọn lọ́ba lọ́ba pátápátá tí wọ́n lọ bá bàbá Tinubu àti bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. Bá ṣe kábíyèsí. Bàbá dáadáa, Ọọ̀ni of Ifẹ̀. Bàbá dáadáa, ẹ ṣe kábíyèsí yẹn dáadáa. Bàbá tí Ọ̀yọ́ ọmọ kan nù, Ọọ̀ni ọ̀yẹ́ nìkan kan nù. Bàbá àbú Ọọ̀ni, Ọọ̀ni òní tó ọba bú òun, ta ló fẹ́ bú? Ẹ wá ní Sunday bú mi, ní Sunday ọba bú mi, ta ni kó bú? Èmi bàbá rẹ̀ náà ni ó bú. Bọ́mọ bá bú bàbá, ọmọ náà sì sọ́ọ̀rì. Bí bàbá bá bú ọmọ, ọmọ náà yóò ní sọ́ọ̀rì bàbá mi. Kò ní burú fún bàbá láì bọ́lọ̀ lọ́wọ́ ọmọ Ọlọ́run. Kí ni bàbá òní fẹ́ gbà lọ́wọ́ mi? Ṣé èmi ní ṣe security fún ọ̀nì ni? Kò possible, ọ̀ ní fúnra ẹ̀ security ni. Ta ló lè gbégún lójú? Ta ló lè ta Òòṣà Ọ̀ọ̀ni láyà?
Òṣàláyà.
Kò sí bàbá ń tọ̀.
Kò sí bàbá làbà bẹ́ẹ̀ tó bí rẹ̀.
Ó dọ̀rọ̀ alákejì.
Ọ̀tọ̀rọ̀ alákejì. Ẹbí wà ń tèmi.
Ikú rárá jò sáà
Èmi náà ní wà ìsọ̀rọ̀ ọ̀dọ́ rẹ̀. Bàbá wa bínú, Ọlọ́run jẹ́ mi wọ́n gùn. Àti bàbá wa Aláàfin of Ọ̀yọ́, ikú bàbá yèyé, aláṣẹ ìkejì. Bàbá sọ kábíyèsí. Nígbà tí àwọn inú rìsáàfù Ọ̀yọ́ lọ, tá à ń sáré káàkiri pé ojú ọ̀gbọ́dọ̀ ti Yorùbá, àwọn ọmọ tí wọ́n kó a gbọ́dọ̀ wá wọn jáde. Àdúgbò fọlọ́run pé Ọlọ́run ò fi àwọn ọmọ yẹn dójú ti bàbá Bọ́lá Ahmed Tinubu. Bàbá wa Aláàfin kú bàbá yèyé, bàbá wa fi ₦1 million ránṣẹ́ sí mi. Bàbá ní kí n fi ránjẹ fún gbogbo àwọn ọmọ tí ń tẹ̀lé mi pátápátá. Mo wíire àbí ìwíire? Ẹ̀rù wa bà mí, àyà mi já pé ah, ṣé bàbá Aláàfin tó rántí wa nù ìta wa? Bàbá yìí, Ọlọ́run jẹ́ mi rè ókun dáadáa. Bàbá wa ní àwọn ń lọ, tí àwọn bá dé, ìkẹ́ tó lọ́ba tó fún àwọn lágbára pẹ̀lú ìgbésẹ̀ tí mò ń gbé yìí, olójú púpọ̀ kan àwọn tó ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹ bá ń ṣe kábíyèsí fún bàbá wa. Adúpẹ́ lọ́wọ́ àwọn ìyá wa, àwọn ọ̀rọ̀ ìyá ọ̀rìn mìíràn, àwọn àjẹbìnrin. Gbogbo ìgbà ni wọ́n máa ń mú aṣọ òfin wọn ní dó sáàrin àwọn lálẹ́ lọ́sàn-án lóru. Wọ́n wá mú aṣọ wọn ta, wọ́n fi yí mi pé wọ́n máa ṣàdúrà. Wọ́n wá bá mi ń bẹ̀rẹ̀ láì ní ẹ̀yà. Wọ́n ní fẹsẹ̀ mi rìn padà wálé kí n fọkàn mi balẹ̀. Ẹ ńjọ́ kan mo sùn, mo wá lálàá, mo ní kí ló sọ àwọn ìyá yìí sẹ́wọ̀n dẹ́rù àwọn ológun wọn. Ẹgbẹ́ yín ẹ lọ sọ pé ìyá mi ni ẹgbẹ́ ni ìyá mi àṣà wà tẹ́lẹ̀ tọ́jú ìyá yín lọ dẹ́rù bà mí. Kí wọ́n á dédé náà lójú. Ìyá wa bá mi láàárọ̀ wá dé kútọ́ lórí àwọn ọ̀dẹ́rù bà mí. Èyí ṣe jẹ́ wá ńlá lè máa lálàá rí ẹ̀rọ bàbá yẹn. Ẹ̀ wọ́n ní kí àlàáfíà ọlẹ́ wà ní Ọlọ́run parẹ́. Ọ̀dà tí ẹ fi ń pọnmọ kò ní já láéláé. Ọlọ́run ní bàbá lọ́wọ́ yín. Ẹlẹ́yìn náà mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ tí wọ́n jẹ́ ọmọ Yorùbá dáadáa tí wọ́n ní àwọn fẹ́ gbá bọ́ọ̀lù fún mi. Àwọn wá fẹ́ kí wáyé àwọn sí ọlọ́àbà. Oníbàdìgà mo wá sọ fún ọ pé bàbá ẹ ní bínú sí mi pé mo pẹ́ tí mo lọ síbi kan látàná nípínlẹ̀ Ọ̀ṣun. Aago 2 mo tó kúrò ní ẹgbẹ́ mo ṣe ń wọ̀ bàdàn báyìí, mi ò sí nǹkan mo bá sọ wọ̀ pé n gbọ́dọ̀ dójú ti bàbá, torí ẹni bá dójú ti bàbá yẹn, Ọlọ́run lè dójú ti. Tó bá jágo kan bàbá, Ọlọ́run ní pa gbogbo rẹ pé ẹ tiẹ̀ bínú sí mi pé mo pẹ́. Mo dúpẹ́ gidigidi gan o. Ọlọ́run ní dá yín bọ́ o, ẹ̀ ní parẹ́ tìrẹ̀tìrẹ̀ o. Mo dúpẹ́ o, kábíyèsí. Hello. Hello.
Anybody má tẹ̀lé wa o. Anybody má tẹ̀lé wa.
Ẹjọ́ sáà fẹ́ kọ́ wọ fídà, wọn nìkan nìkan wọ fídà.
Ó yá, ẹ dúró bẹ́ẹ̀ yẹn, ẹ dúró bẹ́ẹ̀ yẹn. Ace officer, ẹ lẹ́ everybody padà. Ó yá, everybody kó padà.
Wọ́n yìnbọn fọmọ Adéyẹmọ. Mo sọ fún yín wípé kò rí bẹ́ẹ̀ ṣe gbọ́ o, kò rí bẹ́ẹ̀ o. Èmi ò dẹ̀ wá láti wá debunk nǹkan tẹ́nibọ̀dì bá sọ. No, kò sí nǹkan tó kàn mí ju wípé kí n kàn sọ fún yín wípé kò rí bẹ́ẹ̀ ṣe ń gbọ́ o, kò rí bẹ́ẹ̀ ṣe rò ó. Ọmọ Adéyẹmọ wà lálàáfíà ẹ, bàbá ń fẹ́ lálàáfin wọn o. Kò sí nǹkan kan tó ṣe Májàsọ́lá o, kò sí nǹkan kan o. Ẹ̀yin èèyàn, mo tún tún sọ, kò sí nǹkan kan. Lẹ́yìn fídíò kí anybody má pè mí mọ́ o. Ẹ ní dá ibi ẹ bá ti gbọ́ pé wọ́n ti yìnbọn fún ọ̀tá ọmọ Adéyẹmọ, ibẹ̀ náà ní kẹ́ lọ. Jẹ́jẹ́ ni mo jòkó, because ẹ lè máa pè kẹ́ máa disturb èèyàn, kó lùwẹ̀ má sọ̀rọ̀ síta. Mo dẹ̀ ṣe wàyí, pẹ́pẹ́yẹ ni mímì lórúnkún ẹjọ́, ẹdìyẹ ni mímì ò lọ́rùn tá à ń tókun bọ̀. Mi ò fẹ́ wàhálà, mi ò dẹ̀ rárá gbé ọ̀rọ̀ sí, mi ò dẹ̀ lè fa wàhálà. So kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ sí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Ìjà ti parí. Kọ́mọ Adéyẹmọ gbóríwọ̀ lù lọ́rin kanlẹ̀kanlẹ̀. Àwọn ọmọ kan láwọn fẹ́ Sunday Ìgbòho. Ẹ̀yin ọmọ àlè kidnapper Boko Haram, ẹ̀yin lẹ́yìn ò fẹ́ ẹ sick ni. Una dey smoke igbó. Ìbọn tó dé lẹ́jọ́ mẹ́ta, una dey smoke igbó, una dey smoke igbó. Mo dẹ̀ ń béèrè kiri títì. Ẹ wá ra ohun tí mò ń tà, Lady K African Store. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi rajà, ojú òní tì í. Ah! Mi ò mọ bí tí màá ti bẹ̀rẹ̀ orin ọpẹ́ ní kíkọ. Ṣé lórí àwọn tó ń raṣọ ni kí n ti bẹ̀rẹ̀ ni, àbá àwọn tó fẹ́ tún skin wọn ṣe, tí wọ́n ní believe nínú mi pé ẹ bí skin Lady K ò tiẹ̀ dá, ó máa ta nǹkan tó dáa fún wa, kò ráyè ni ò ṣe túnra ṣe. Ṣẹ́yìn ni kí n dúpẹ́ lọ́wọ́ yín ni, àbẹ́yìn tẹ́ ẹ rí àwọn nǹkan àdúrà tí mo sì nígbàgbọ́ pé àdúrà yín á túbọ̀ máa gbà, tó bá jẹ́ lóòótọ́ àti lódodo ni mò ń sin Ọlọ́run ìpè àwọn ẹni mímọ́, àdúrà yín á túbọ̀ máa gbà. Tí bá fún yín lọ́ṣẹ ìṣẹ́gun, ó máa jẹ́ fún yín. Tí bá fún yín lọ́ṣẹ àánú, ó máa jẹ́ fún yín. Tí bá fún yín lọ́ṣẹ arọ́ bíbí yẹn á padà sórí àwọn tó lẹ́rù. Àfi tí mi ò bá ní Ọlọ́run mọ́, ọba tó mú mi débi tí mo dé, tó ń bá mi ṣe, ó di dandan máa bá gbogbo yín náà ṣe. Ẹ ṣáà jẹ́ ká túbọ̀ máa sin Ọlọ́run, ká dẹ̀ máa rìn lọ́nà tó tọ́ tó yẹ. Ọlọ́run ń gbọ́ àdúrà, ó dẹ̀ ń ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín náà pátápátá tẹ́ ń patronize mi, ojú òní tì ẹ̀yin tẹ́ wá sí patronize. Ẹ̀yin mummy, daddy, agúnmu manpower ti fẹ́ tán o. Ó tún ti lọ o. Going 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 going. Agúnmu manpower jẹ́ wòye tó ṣẹ́kù. Going going, going going, I think it's two, méjì péré ló ṣẹ́kù. Ṣé méjì ni? Wàhálà, méjì ló ṣẹ́kù. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lo àgúnmu manpower, òun ni. Ah, wẹ́dà yẹn ó gbóná, olúwẹ̀ kàn mọ́ mi ní bí ẹṣin. Ẹ jẹ́ tún wò. Ọlọ́run tí mò ń sìn ń gbọ́. Agúnmu jẹ̀díjẹ̀dí ló tún kún bíbà. Agúnmu jẹ̀dí náà kú mélòó? Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, mẹ́fà. Agúnmu ti jẹ̀dí kú mẹ́fà, manpower kú méjì. Ẹ mọ̀ pé mo sọ fún yín, mo ní táwọn ọjà bá ti tán sí mi, ìṣúra pé mo kò bọ̀ Canada mọ̀, because dọ́là ti fọ́. Iye tí mo dẹ̀ ń tà kò bá iye tí bàjẹ́ tàtà máa fi ṣe sí náírà, kò bá iye tí iléeṣẹ́ yẹn ń tà. So ẹ̀yin tẹ́ bá fẹ́ rà, ẹ tètè wá rà ń sìn. Láì jẹ́ bẹ́ẹ̀, Lady K mo ní ìdàgúnmu manpower, Nàìjíríà ni máa direct yín sí. Ẹ dẹ̀ mọ iye tẹ́ máa fi gbé láti Nàìjíríà dọ́dọ̀ yín, kì í ṣowó kékeré o. So ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, méjì tó kú lélẹ̀. Going going. Ṣẹ́rí àgúnmu manpower yìí, number one, kì í ṣe nǹkan tẹ́ máa lò tán lóṣù 2, kì í ṣe nǹkan tẹ́ máa lò tán lóṣù 2, because ṣíbí kan péré lẹ nídàá ti lò lọ́sẹ̀. Ṣẹ́rí tó tẹ́ bá lò gan, ẹ́ dóbò bíi abẹ́ yẹn á gbóná, á mọ̀ pé nǹkan kọlù òun. Ṣé wá rí lẹ́yìn ìjọ yẹn kọlù ọ̀sẹ̀ yẹn báyìí, Tẹ́ bá ṣe róbò báyìí, ó kó yá máa dìde ni. Tọkàn yín bá kàn lọ bẹ̀ lásán báyìí, ara yín máa dìde ni. Ó wá dìde nìyẹn. Kì í ṣe bó tẹ́ bá ti wá sáré ṣe kẹ́ sáré bọ́lẹ̀. Ẹ máa tẹ́ kanlẹ̀ dáadáa, ẹ máa kéré wàwà dáadáa, ẹ máa gbádùn ara yín. Tẹ́ bá ti rí èèyàn kan tó promise yín pé òun ń bọ̀, ẹ ṣàrọra lò ó kó tó dé. Ẹ lè lò láti ó kọ̀la. Tó bá dé báyìí, á mọ̀ pọ́kùnrin làdá kò ní lọ mọ́. Bójíyàwó landlord yín, mo ti máa sọ fún yín tipẹ́tipẹ́, because nowadays oríṣiríṣi report la kàn ń gbọ́ pé àwọn mummy kan fi daddy sílẹ̀ àti gbọ́ oríṣiríṣi, ó ti sú wa. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn ọkọ náà ń pàdánù àwọn ọkọ wọn. Alọ́lọ́mọ tó tí Sátánì tún dà sílùú sí. A lot of people ń pàdánù ọkọ wọn sọ́wọ́ obìnrin míì. Bẹ́ẹ̀ dẹ̀ ni a lot of ọkùnrin náà ni wọ́n pàdánù ìyàwó wọn. Kí ni ìwọnú ara wọn ni, ó wọnú ara wọn ni. So ẹ lo àgúnmu manpower, ẹ gbá obìnrin mú kó má fi yín sílẹ̀. Gbogbo iṣẹ́ tó bá ń ṣe nílùú òyìnbó, kókó fún yín, kò sẹ́ṣẹ̀ ń bẹ̀. Ẹjọ́ ṣe 50-50 fúnra yín ni. Obìnrin tẹ bá dún dáadáa tó kówó fún yín, kò sẹ́ṣẹ̀ ń bẹ̀ o. Ẹ mọ̀ pé mi à sọ òótọ́, that is me. Kò sí ẹ̀ṣẹ̀ níbẹ̀. Ó gbádùn yín ló kówó wá. Ṣùgbọ́n tí ó bá gbádùn yín, ah, ẹ lè jèrè ẹ o. Ẹ má wá sí torí pé mo ní tóbìnrin bá kówó fún yín, kẹ́ wá gbagbá lórí wọn o, àbí kẹ́ wá rò bóyá ohun tó dáa lọ títí ni. Kò dáa lọ títí o. Ẹ gbọ́dọ̀ jọ máa ṣe ní 50-50 fúnra yín. Tẹ́yìn bá ń fún wọn ní nǹkan, káwọn náà máa fún yín ní nǹkan. Tó bá dẹ̀ jẹ́ yín mummy and daddy tẹ́tí jọ wà ní tẹ́jọ́ máa lóra yín gbó, tẹ́tí wọ 80, 90, ẹ wá lo àgúnmu manpower, kẹ́ wá padà sígbà èwe, kẹ́ wá máa ṣe kí ni, overflow nìṣó bíi ti gba èwe. Confam lélẹ̀. Tó bá dẹ̀ yẹ pé èyí tó yẹ pé tẹ́ bá wọ toilet báyìí, one hour ẹ ṣì wà toilet ni. Àgbo jẹ̀díjẹ̀dí rè tẹ́ máa lò, tẹ́ máa flush gbogbo system yín dáadáa. Bákan náà, àgúnmu ginger, ẹ mọ́lágúnmu àgbo ginger wa is about to finish. Ẹ lè tọ̀dọ̀ mi lélẹ̀ tí mo mú ṣẹ́tìrì is about to finish, ó ti fẹ́ tán. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ patronize mi lórí ginger. Ẹ ṣe gan. Ṣẹ́ rí ginger herbs tẹ̀ ń wò yìí, kí ni má dá pọ̀ o. Ọlọ́run gbọ́, gbogbo níṣe fún ọkùnrin àtobìnrin ni. Ẹ máa sùn láyọ̀, ẹ máa jí láyọ̀, ara yín á jí pépépé, ara yín máa fúyẹ́, ara yín ò ní wúwo. Ẹlòmíì tó bá jí láàárọ̀ báyìí, á sì kọ́kọ́ máa nà tọ̀tọ̀tọ̀tọ̀tọ̀ lórí bẹ́ẹ̀dì. Bó bá ṣe ń nà síwájú ló máa nà sẹ́yìn, ló máa ṣe ní gbogbo egungun á máa rọ́ kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́. Ẹ nídìí gbogbo yẹn mọ́. Ẹ wá lo ginger, ẹ rí bí body yín ṣe máa ṣe rí, ẹ máa enjoy life yín, ọkàn yín á balẹ̀. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn body cream tó wà pa gidi, àtẹ̀yin daddy àtẹ̀yin mummy, mo wà ń bíbà, ẹ pè mí. Ẹ má fi skin tèmi judge, because èmi máa ń yí. Tẹ́ bá gbọ́ pé skin tèmi, remote control ti wà ń bẹ̀, máa ń yí sókè, máa ń yí sílẹ̀, máa ń yí sókè, máa ń yí sílẹ̀. N bá ti pẹ́ ọmọ mi ti gbé gbá Lady K lọ́wọ́ funfun báyìí, máa yá yí sílẹ̀. That is me. Máa yí sílẹ̀, remote control ti wà ń bẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ yí sílẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ yí sókè tán pátápátá, abẹ́ fẹ́ yí sí middle, abẹ́ fẹ́ maintain bó ṣe wà ní middle yẹn, kẹ́ má yí mọ́ kúrò ń bẹ̀. Àwọn cream àti oil tẹ́ lè lo àtọ́ṣẹ́, ó wà ní Lady K African Store. Àwọn oúnjẹ ilẹ̀ wa is also available. Èyí tẹ́ bá ti fẹ́ gbá mi láago, ojú òní tì mí ní wá yín tì. Ẹ ṣé gan fún gbogbo àtìlẹ́yìn yín, gbogbo patronage yín. Thank you so much. So many things la ní ní Lady K African Store. Ojú òní tì mí ní wáyé tí gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ tí patronize mi náà, ẹ ní mọ bójú ọmọ lórúkọ Jésù. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ bá mi like, ẹ bá mi subscribe, ẹ bá mi share. Ó dàbọ̀.